Mo kí ẹni tó bá wo ètò mi, mo kí ẹni tó bá padà wò mí. Mo kí bàbá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, kí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rọ̀, ẹ̀làbọ̀yẹ, ẹ̀làbọ̀ ṣíṣe. Mo máa fẹ́ lọ́gà because máa lo fídíò yìí láti play ohun bàbá yẹn. Ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Ẹ rí ètò mi lórí bàbá Peter Fátómilọ́lá, interview tí wọ́n ṣe pẹ̀lú brother wa Kúnlé Afod nípa èṣù àti òrìṣà. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ló ti rí, ló ti gbọ́ voice bàbá. Many people have heard baba's voice. Ah, ẹ jọ̀ọ́, mo ti gbàgbé ṣá. Ọ̀pọ̀lọpọ̀ náà ti gbọ́ voice bàbá yìí. No voice, no voice. Ẹ gbọ́ mi báyìí? Ṣé ń gbọ́ mi sìn? No voice lórí Facebook. Ìyẹn ga. Tí ò bá sí voice, báwo mo fẹ́ ṣe báyìí? Kò sí voice. Tí ò bá ti sí voice, á jẹ́ kó dọ̀la nìyẹn. Mo fẹ́ sùn. Kò sí voice.
Ṣé kò ń ṣe pé ẹ mute bíi tọjọ́ yẹn?
Mi ò mute. Kò sí voice. Mo rí pé kò sí voice báyìí lóòótọ́. Ok, ó ti ń sọ̀rọ̀. Ṣé kí n padà bẹ̀rẹ̀ ni? Ṣé ká padà bẹ̀rẹ̀? Ok, ẹ ṣé. Number one, ká tó dípa play voice bá, ká tó play video bàbá yẹn, gbogbo wa la ti rí fídíò tó go viral. Bàbá gẹ́gẹ́ bí Peter, Peter is a colonial name, is a colonial identity. Èèyàn tó bá jẹ́ pé oníṣẹ̀ṣe pọ́nbélé, bàbá prove ara wọn pé ẹ babaláwo onítíátà ni wọ́n, wọn kì í ṣe oníṣẹ̀ṣe. Bàbá ò ń ṣe oníṣẹ̀ṣe. Gbogbo ẹnu mo fi sọ, bàbá ò kì í ṣe oníṣẹ̀ṣe. Thank you, ìyá mi, ẹ káàbọ̀. Bàbá Peter Fátómilọ́lá, gbogbo ẹnu ẹ gbé fídíò mi kẹ́ lọ sọ fún bàbá Peter Fátómilọ́lá kì í ṣe oníṣẹ̀ṣe. It's not. Orúkọ bàbá gẹ́gẹ́ bí Peter, ó ti discredit wọn as oníṣẹ̀ṣe. Bàbá ò kì í ṣe oníṣẹ̀ṣe. Bàbá bàbá gan, wọn ò ń ṣe oníṣẹ̀ṣe. Bàbá bàbá ń jẹ́ Abraham. Abraham wá jẹ́ orúkọ ìṣẹ̀ṣe, orúkọ Ifá ní Abraham. Àwọn onífá Fákóredé nǹkan kan náà. Bàbá tó bí bàbá bàbá bàbá, òun ni oníṣẹ̀ṣe, òun ló nífá. Bàbá wọn, wọ́n ní àìdíà Ifá ni. Bóyá àgbà tí wọ́n jọmọ onífá, bàbá wọn ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n dẹ̀ ń fi ifá bàbá wọn, wọ́n fi ń gbáǹdì. Ó pọ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà tó yẹ pé ọmọ babaláwo ni wọ́n, tí wọ́n ní ìmọ̀ ifá. Nǹkan tó ṣe bàbá Peter Fátómilọ́lá nìyẹn. So bàbá lè wá máa lo knowledge background ẹ̀ kó máa fi art film, kó máa ṣe babaláwo nínú ifá. Ṣùgbọ́n bàbá Christian ni, bàbá Christian ni Peter Fátómilọ́lá. Gbogbo ẹnu ni mo tún fi sọ. Bàbá Peter Fátómilọ́lá is a Christian. So Christian tí bàbá jẹ́ yẹn, ó ti fún bàbá ní inferiority complex. Yes, bàbá lè jẹ́ lecturer, wọ́n lè jẹ́ professor. Professor kò ní kéèyàn má ní inferiority complex. Bàbá ní inferiority complex. Bàbá Peter Fátómilọ́lá, wọ́n ní inferiority complex. So inferiority complex tí bàbá ní, òun ni bàbá ò ṣe lè fi ìṣẹ̀ṣe, orúkọ tó ń pera wọn gẹ́gẹ́ bí olúawo náà, ṣe lè fi boast. Kò sí olúawo tí ò kí ń bọ òrìṣà. Kéèyàn tó dé level olúawo, Kéèyàn tó dé level olúwawo, bàbá wa ń sọ fún wa pé kò sí èṣù nílé òun. Ṣe rí pé inferiority complex nìyẹn? Bàbá ò lè fi nǹkan tó pera ẹ̀, kò lè fi boast, but bàbá can be boast of colonial identity. Bàbá can be boast of colonial identity. Tí bàbá bá so, kò sí ẹ̀sìn láyé yìí tí ò ní sign. Mi mọ̀ kan tí wọ́n ṣe báwọn náà ń gbọ́ mi. Bàbá Ọláìlú làwọn ò gbọ́ mi. Ẹ jọ, ṣáwọn èèyàn ń gbọ́ mi? Are people still hearing me? Kò yé mi báyìí o. No, kò ń ṣe nínú Clubhouse, máa lọ́gà táwọn èèyàn náà gbọ́ mi lórí Facebook. Bàbá can be boast of colonial identity. Ṣáwọn èèyàn ń gbọ́ mi lórí Clubhouse, lórí Facebook? Ṣé am I audible? Èèyàn kan sọ pé òun ò gbọ́ mi. Ok, bàbá Ọláìlú, bóyá kẹ log out, ẹ lè pa fóònù yín kẹ tó táwọn èèyàn náà ń gbọ́. So bàbá is proud of colonial identity. Okay. Bàbá proud of colonial identity. Bàbá mi Àfọlábí, mo rí yín, ẹ ṣé. Bàbá is proud of colonial identity. So anybody tó bá dẹ̀ ti ń proud of, tó bá ti jẹ́ pé colonial identity ló fi ń proud, tí ò lè fi nǹkan tiẹ̀ proud, ó ṣòyí pé bàbá ní low self esteem. Mo sọ gbogbo ẹnu mo fi sọ o, mi ìtú kò jẹ o. Bàbá mi ni wọ́n o. Mo dẹ̀ tún sọ fún wọn báyìí pé bàbá Peter Fátómilọ́lá, bàbá ní low self esteem nígbà tó di ọ̀rọ̀ ẹ̀sìn. Bàbá ní low self esteem, low self esteem ó ń wọ́ọ̀rì bàbá. Òun ni bàbá ṣe ń sọ fún Kúnlé Àfọ́ọ̀dù pé kí Kúnlé Àfọ́ọ̀dù wọlé òun, kò sí èṣù ń bẹ, kò sí nǹkan kan tó so mọ́lé òun. Ṣe mọ̀ pé irú àwọn kan bẹ́ẹ̀ làwọn èèyàn máa ń sọ láti fi wà acceptable? So bàbá fẹ́ wà acceptable sí public, wọ́n máa sọ pé òun wà demonic, torí pé àwọn foreigner wọ́n ti demonize ìṣẹ̀ṣe bàbá, wọ́n ti demonize orírun bàbá, wọ́n ti sọ pé orírun bàbá ò dáa, wọ́n ti sọ pé gbogbo nǹkan táwọn bàbá, ìran bàbá ń ṣe, pé nǹkan tí àwọn ń ṣe ò dáa, wípé nǹkan tí àwọn gbé wá, àwọn tó gbé ẹ̀sìn wá yìí, wọ́n gbé Jésù wá pẹ̀lú cross. Ère mà àbí kì í ṣe ère ni Jésù tẹ́ tó ń so mọ́rùn káàkiri? Ìwọ kò gbọ́dọ̀ ya ère kéré fún ara rẹ. Cross Jésù ère kọ́ ni. Ère Maria tó wà ní ṣọ́ọ̀ṣì, ìgbà tó ń lọ yìnbọn fáwọn èèyàn ní Ọ̀wọ̀, ṣèbá rí tí Jésù wà ní ṣọ́ọ̀ṣì? Kódà ère Jésù wà lórí òkè. Àwọn Muslim náà gbé òbò kínní sí Mẹ́kà tí wọ́n lá ń bẹ̀. Ẹ̀rí wọn bọ́n yẹn máa struggle tó máa lá òbò yẹn, tó jẹ́ pé ẹni tó jẹ́ olórí wọn ní Mẹ́kà ń bẹ̀ yẹn, ẹ lọ wò ó ní fídíò, wọ́n tún tọ́jú òbò yẹn dáadáa, wọ́n á tún kún òbò, wọ́n á bòbò, wọ́n á bòbò yẹn, wọ́n á kùn ní dúdú. Kíní yẹn dàbí clitoris obìnrin, olórúkọ tó ń jẹ́ ní èdè Yorùbá mi ò mọ̀. Wọ́n á kùn ní dúdú, wọ́n á tún anoint ẹ̀ tán. Bá anoint ẹ̀ tán, àwọn èèyàn wa wọ́n á lọ bẹ̀, wọ́n á lọ máa pọn lá, wọ́n á máa struggle láti làgbó. Everybody wá la all over the world. Ṣé òkúta kọ́ nìyẹn wọ́n lọ ńlá? Gbogbo ayé dẹ̀ ń bá wọn rí. So ṣùgbọ́n bàbá ní, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ bàbá o, mi ò ní play ẹ̀ púpọ̀ jù eléyìí.
Òun lé ní báyìí nísìnyí as babaláwo rí, babaláwo ní o bí o ṣe bí o. Èmi ló lórí awo ìlú Ìfìṣe Èkìtì lẹ́nìí. Táwa kó gbogbo awo Èkìtì jọ tán, bá tábà ní wọ́n fẹ́ ṣe ìpàdé, olórí awo ìlú kọ̀ọ̀kan ló sọ, kì í ṣe awo tó wà láàrin ìlú, awo ni tó gún nílùú. Àwa tá a lọ sí bíi 40 or 50 ta ìlú tó wà ní Èkìtì, kálukú ló lórí awo tiẹ̀, èmi sì ní olórí awo ìlú mi.
Ṣe máa ń fi iṣẹ́ awo yẹn ṣiṣẹ́ ṣe?
Kò sí tí mi yìí ṣe.
Ẹ máa ń dáhùn yẹn lóhùn?
Ah, mi ò dẹ̀ sóhun kankan rọ̀, mi ò Ẹlòmíràn débi á wá yà wọ́n lẹ́nu pé ó yẹ kí wọ́n bá èṣù lẹ́nu ọ̀nà lẹ́nu. Èṣù èèyàn lèṣù.
Ṣe rí, for the mere fact pé bàbá sọ pé ó yẹ kó bá èṣù ní ẹnu ọ̀nà ilé òun yẹn, pé èèyàn lèṣù yẹn, bàbá ò kì í ṣe babaláwo. Bàbá kì í, gbogbo ẹnu mo fi sọ, bàbá ò kì í ṣe babaláwo. Bàbá Peter Fátómilọ́lá kì í ṣe babaláwo, torí pé èṣù tímọ́tímọ́ Ọ̀rúnmìlà ni. Èṣù àti Ifá bọ́n ṣe jọrí leléyìí. Nínú Ifá, èṣù ní agbódegbà nínú Ifá. Ọ̀sẹ̀ yìí, ẹ̀kọ́ tá a kọ́ ni pé wọ́n ń sọ̀rọ̀ nípa òótọ́, ká má má dalẹ̀. Ifá, wọ́n ní ìrókò Olúwéré, òun lolódùmarè kọ́kọ́ gbé iṣẹ́ yẹn fún, ṣùgbọ́n ìrókò greedy, ìrókò òṣòótọ́, òun ni Olódùmarè ṣe wá gbé opportunity yẹn fún èṣù. Èṣù òun ni ó máa ń gbé ẹbọ, òun ni mediator láàrin ẹ̀dá àti Olódùmarè. Òun ni. Ẹ ṣé gbogbo yín, ẹ jẹ́ má bínú, ẹ̀yin èèyàn mi, máa kí gbogbo yín. Ọ̀rọ̀ tí mò ń sọ, èṣù ló wà láàrin àwọn irúnmọlẹ̀, òun ló wà láàrin àwa àti wọn, òun ló wà láàrin àwa àti àwọn ajogun. Òun ni, òun nìkan ṣoṣo ló lè bá wa plead fún ajogun. Ifá máa sọ pé nígbà tí Ọ̀rúnmìlà ń kọminú ajogun, nígbà tí Ògún tó ń kọminú ajogun, nígbà tí Ṣàngó ń kọminú ajogun, nígbà tí Ọya ń kọminú ajogun, nígbà tí Ọbàtálá, èṣù ló gba gbogbo wọn lẹ̀. So ó ṣò pé bàbá Peter Fátómilọ́lá kò mọ Fá. Mo sọ́ọ̀rì gan, bàbá ò mọ Ifá. Ṣé rí, Bíbélì sọ nǹkan kan, ó ní, "By their fruit we shall know them." Ó ní nǹkan tó bá wà nínú èèyàn, nípa èso wọn la fi mọ̀ wọ́n. Mo lo Bible verse yẹn, mo kàn lónìí torí pé èmi náà, I'm coming from Christian background. Bàbá ò kì í ṣe babaláwo. Bàbá is not. Kò sí babaláwo tó lè lanu sọ orúkọ tí bàbá sọ yìí. Professor Wande Abimbola, we all know he's a professor, he will never say it. Olúwo ńlá Ṣọlágbadé Pópóọlá is a PhD holder, is a doctor. We have so many professors who are babaláwo. Gbogbo aládẹ rí all over the world, àwọn tó ń ṣe ifá, àwọn òyìnbó tó ń ṣe ifá, ẹ rí wọn tí wọ́n kọ́lé fẹ́ṣù. So bàbá wa ń sọ pé ẹ kò séṣù nílé òun, ó show inferiority complex. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá wà lé bàbá tó bá rí cross Jésù, that one is okay, torí pé àwọn colonial ti sọ fún yín pé ìyẹn wà okay. Ṣe rí, ẹni tó bá ti jẹ́ pé foreigner, any nation, any ìran tó bá jẹ́ pé àwọn àjèjì ló wá decide fún yín, ìran yẹn ò lè níláárí. Number one, àjèjì yẹn, ìgbà tó ń gbé Christian, ok, mo fẹ́ bèrè lọ́wọ́ gbogbo alẹ́ nìyí, ìgbà táwọn òyìnbó yìí gbé Christianity dé, ìgbà tó ń gbé dé, kí ló dé tí wọn ò ṣe dá school tán ti ń ṣe aeroplane? No, ẹ máa ń sọ, torí àwọn ẹ máa ń sọ̀rọ̀ òpònú yẹn lẹ́nu pé, ah, they came, they teach us our language, wọ́n kọ́ wa ní English, wọ́n dẹ̀ kọ́ wa bá ṣe ń kọ́, bá ṣe ń kà. Ṣé wọ́n kọ́ yín bọ́n ṣe bẹ́ẹ̀ ṣe lè sọ èdè Chinese? Ṣáwọn gan lè kọ́? Ṣán lè ka Chinese? Illiterate ni wọ́n when it comes to Chinese. They are illiterate to Chinese tradition because wọn ò lè kọ́ èdè Chinese, wọn ò lè kà, wọn ò lè kọ́ even Hebrew, wọn ò lè kọ́, wọn ò lè kà. So kí ni mo ń try láti sọ ni pé why tí wọn ò ṣe dá ilé iṣẹ́ ibi tán ti ń ṣe mọ́tò kọ́? Kì í ṣe pé assemble náà gbé wá sọ́dọ̀ wa ká máa pàtì. Why tí wọn ò ṣe dá ilé iṣẹ́ kan wá kọ́ àwọn èèyàn bọ́n ṣe ń ṣe mọ́tò nígbà náà, tó jẹ́ pé iṣẹ́ as of that time táwọn gbé Christianity wá, wọ́n ti ní archaeology school tó ti bẹ̀rẹ̀ sí í ṣe research. Book of the Dead, wọ́n ti lọ gbé láti Egypt, wọ́n ti gbé wá sí England, tó ti ń ṣe research lórí ìtàn Bible pé ṣé òótọ́ ni àwọn ìtàn yẹn àbí irọ́, because wọ́n ti bẹ̀rẹ̀ sí ní doubt lórí ìtàn yẹn. And as of that time làwọn ẹ̀ṣẹ̀ wá gbé ẹ̀sìn yẹn wá fáwa pé ká máa ṣe. Àwọn tí ń check, wọ́n ti ní rethink concerning that religion then. Ṣe àwọn kẹ́kì ṣọdún tí wọ́n bá take decision, òun lè fi rí wọn lẹ́yìn tẹ́rí pé àwọn ọmọ wọn, religion ò ní túmọ̀ sí wọn mọ́. Àwọn tí ní rethink ńgbà yẹn, wọ́n lè ti bẹ̀rẹ̀ sí ní, wọ́n ti ní doubt mind lórí ẹ̀sìn yẹn, ìpè ṣé ẹ̀sìn yìí, nítorí wọ́n rí a lot of contradictions nínú Bible. Wọ́n wá wò ó pé ṣé ìtàn iṣẹ́ òótọ́ ni àbírọ́? Wọ́n bẹ̀rẹ̀ sí lọ ṣèwádìí, wọ́n wá lọ sí Egypt, Wọ́n wá rí Book of the Dead, wọ́n wá rí pé gbogbo New Testament tí a kà yẹn, gbogbo ẹ̀ ló ti wà nínú Book of the Dead ní Papyri of Ani. Papyri of Ani yìí, wọ́n ti kọ́ 2000 years kan tó bí Jésù tó ń sọ pé wọ́n bí. Gbogbo ìtàn Jésù yìí ló dẹ̀ wà nú ẹ̀. Ìwé tó ń ti kọ́ 2000 years ní Egypt kó tó BC, 2000 BC. Nígbà tí wọ́n máa rí ìwé yẹn, nígbà tó ìwé yẹn wà ní British Museum, Papyri of Ani, wọ́n rí gbogbo ìtàn, gbogbo pé jẹ́ wọ́n fìdí èèyàn, wọ́n fi iṣu àkàrà mẹ́fà ẹjọ́ wá, gbogbo ẹ̀ ni wọ́n rí ń bẹ̀ pátápátá. Gbogbo ìtàn yẹn ni wọ́n rí ń bẹ̀. As of that time, àwọn ti bẹ̀rẹ̀ sí ní wádìí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí. Ṣẹ́dọ̀ fún nǹkan tẹ́ bá deserve, Ọlọ́run, anything tẹ́ bá desire nílẹ̀ ayé lọ́lọ́run máa ń fún yàn. Anything téèyàn bá ti deserve, universe máa release ẹ̀ fún yín. Universe fún wọn ní knowledge yẹn láti bẹ̀rẹ̀ bí àwọn nǹkan ìmọ̀ tẹnipa tó fẹ́ ṣe ni. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí rí nǹkan ìmọ̀ tó bẹ̀rẹ̀ sí fi ń wádìí ìtàn tí wọ́n pé àwọn náà padà wá kọ́, tó wá supply ẹ̀ fáwa ni mò ń sọ o. So kí ni mò ń try láti sọ ni pé fún bàbá láti wá jẹ́ pé àwọn colonial yẹn ló ń decide fún bàbá, tí bàbá gan tún sọ ní one of his interview pé òun ní àrídájú, òun ní proof wípé Ọ̀rúnmìlà, pé òní Jésù ní reincarnation Ọ̀rúnmìlà. Ó ṣò yí pé bàbá ní bàbá ńlá inferiority complex. I'm sorry to say, yes, inferiority kì í ṣe bàbá nìkan ṣoṣo, gbogbo àwọn bàbá wa yẹn ni. Mo sọ pé inferiority complex kò ní kankan ṣe pẹ̀lú religion. Ìgbà tí mo professor ti block mi rí lórí Facebook, prof ni, prof tó ń gbé ní US, ó block mi torí ọ̀rọ̀ Jésù. Professor, mo kọ post kan, mo ní pé nínú Jésù àti Ògún lákàyè ọ̀ṣìnmọ́lẹ̀, mo ní ta ni atinilẹ́yìn kójú má ti ni? Mo ní àwọn orin tá a tiẹ̀ máa ń kọ ní ṣọ́ọ̀ṣì pé atinilẹ́yìn kójú má ti ni, ó mà ṣe o bàbá, atinilẹ́yìn kójú má ti ni ó mà. Mo wá quote Matthew chapter 10, ibi tí Jésù sọ pé òun rán àwọn ọmọ ẹ̀yìn òun gẹ́gẹ́ bí àgùntàn lọ sí àárín àwọn ìkookò. Ó dẹ̀ ní pé you should be harmless as dove, ẹ gbọ́dọ̀ dira. Ó ní, "I send you as a sheep to the wolf." Ó ní you should be harmless as dove. Ó ní ẹni tó bá dẹ̀ gbìyànjú láti pa ẹ̀mí ẹ̀ mọ́, ó ní kò lè rí e. Ó ní at that point of death, ẹni tó bá deny òun, tóun bá déwájú bàbá òun, lóun máa deny ẹ̀. Mo ní so, mo ní ṣùgbọ́n Ògún lákàáyé ọ̀ṣìnmọ́lẹ̀ bàbá títí wá, kó tó rán àwọn ọmọ tiẹ̀ lọ sínú igbó, tó bá fẹ́ rán ọmọ ẹ̀ lọ ìdọ̀ ìkòkò, á ti sọ ọmọ ẹ̀ dẹkùn. Tí ọmọ Ògún tó bá déwájú ẹkùn, á dẹkùn. That's why táwọn ọdẹ fi ń wọnú igbó tí wild animal ò ní lè jẹ wọ́n, torí pé ẹkùn ò lè pa ẹkùn jẹ. Tí ọmọ Ògún tó bá déwájú erin, erin á máa wo èèyàn yẹn, á derin níwájú ẹ̀ ni. Tó bá déwájú kìnìún, á di kìnìún ni. Kìnìún ò lè ṣe kìnìún lè ṣe. Mo ní so Ògún ṣe ìbọn. Ẹ jọ̀ọ́, ṣé mo ṣì wà audible? Ṣé kìí ṣe wọ́n ti ń flag mi? Ẹ bá mi show love and like. Mò ń rí system, mò ń rí nǹkan kan báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi show love and like. Ògún ṣe ìbọn, ó ti ń stable padà. Ògún ṣe òkí ìbọn, Ògún ṣe ọta ìbọn láyé ìgbà títí ẹ̀. Ìgbà tó Ògún ṣèbọn, òyìnbó ò tí ì ní knowledge ìbọn. Ẹ lọ Google history ìbọn. Áfíríkà ni Ògún ti ìbọn ti wá. Ẹ mò ń rí sáì pé wọ́n fẹ́ flag pé ṣe show yẹn ń ṣe bákan. Òní mo sọ pé kẹ́ bá mi show, ẹ bá mi máa ṣe, ẹ bá mi show love and like. So kí ni mò ń gbìyànjú ni pé ìgbà tí Ògún ṣe ìbọn, Ògún ṣe ọta ìbọn, Ògún ṣe bullet proof fáwọn bàbá wa. Ẹ ṣáà rí bullet proof tó lóye Ìgbòho ń wọ̀, Ògún ló ṣe technology yẹn. Lẹ́yìn ìgbà yẹn, Ògún fún àwọn ọmọ ẹ̀ ní ohùn, Ògún ẹ̀ṣẹ̀ wàá rán wọn níṣẹ́. Ẹ̀yin Christian máa sọ pé Jésù jẹ́ ọ̀ràn ọmọ níṣẹ́ fàyàtì. Táwa ni ọ̀ràn ọmọ níṣẹ́ fàyàtì láàrin Ògún àti Jésù? Ta ló rán ọmọ níṣẹ́ tó fi àyàtì láàrin Ògún àti Jésù? Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ́. Ta ni ò rán ọmọ níṣẹ́ fàyàtì láàrin Ògún àti Jésù? Ẹni tó rán àwọn èèyàn bí àgùntàn lọ sáàrin ìkòkò, tó dẹ̀ ní wọ́n kọ́ wọ́n ò gbọ́dọ̀, they must be harmless as dove. Ó ní they should be harmless as dove.
Ó ní ẹni tó bá dẹ̀ gbìyànjú láti pa ọkàn ẹ̀ mọ́, ó ní ó máa sọnù. Ṣùgbọ́n èèyàn kan fẹ́ rán àwọn ọmọ ẹ̀ lọ sáàárín ìkòkò, ó ti sọ wọ́n dẹkùn, ó ti sọ wọ́n di kìnìún, ó ti sọ wọ́n di gbogbo, ó ti sọ wọ́n di erin lákàtàbú. Ẹ dẹ̀ wá ń jó ní church, ẹ wá ń sọ pé Jésù pé àti ní lẹ́yìn kójú má ti ní ó máa ṣe ó bàbá, àti ní lẹ́yìn kójú má ti ní ó máa. Ẹ dẹ̀ wá ń bú Ògún. Ògún ni wọ́n máa ń pè nínú Ifá pé ọ̀rọ̀ ọmọ oníṣẹ́ fàyàdí, ègbè lẹ́yìn ẹni tí à ń dá lóró. Oríkì yìí ẹyí ẹyí fún Jésù. Bible dey describe Jésù bí, Bible did not, Bible describe Jésù bí ọ̀rọ̀ ọmọ oníṣẹ́ fàyàtì, because ẹni tó rán ẹbí àgùntàn, ẹni tó bá rán àgùntàn lọ sí àárín ìkòkò, ó send àwọn yẹn, ẹnìyẹn ó ní in reality now, téèyàn bá ní kí àgùntàn máa lọ sí ọ̀dọ̀ ìkòkò, ṣé kò ń ṣe pé ó lọ wẹ́ran oúnjẹ fún ìkòkò ni? Torí pé oúnjẹ ìkòkò ni àgùntàn. Oúnjẹ ìkòkò òun ni àgùntàn. Jésù wá rán àwọn Christian gẹ́gẹ́ bí àgùntàn lọ sáàárín ìkòkò. Ṣùgbọ́n nítorí pé àwọn bàbá wa nígbà náà, ṣé mo lè sọ pé wọ́n ponú ni? Tá bá ní àwọn bàbá wa ponú láyé ìgbà yẹn, a sì sọ o. Àwọn bàbá wa ń gbà yẹn, wọ́n gullible. Gullibility wọn òun náà pass sí wa lénìí. Ọ̀dọ́ wọ́n brainwash wọn ní kékeré ni, but gullibility wọn òun náà padà pass sí wa. Gullibility wọn tó wá pass sí wa, òun ni ò jẹ́ ká lè fi common sense ka Bible. Tó bá ka Bible pẹ̀lú common sense, Bible á yí ẹ. Then o ò ní gbé Ògún sẹ́gbẹ̀ẹ́, kó gbé Jésù sẹ́gbẹ̀ẹ́, kó wá máa sọ pé Jésù ni atinilẹ́yìn kójú má ti ni, kó lọ máa jó. Èèyàn tó rán ẹbí àgùntàn lọ sáàárín ìkòkò àti ẹni tó dira, tó dẹ̀ sọ pé tó o bá dira pẹ́kẹ́, ikú gbé ẹ. Torí mo rí àwọn pásítọ̀ kan tó ń purọ́ òṣì ń jọ́sìn kan pé Jésù ní kán lọ. Ìgbà tí Jésù ní kán ra ìbọn, tó ní kán lọ ra idà, ìgbà yẹn Jésù wà láyé ni. Ìgbà yẹn àwọn bodyguard ẹ̀ ní, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ní oníṣẹ́ kán ra idà nínú Báíbù nìyẹn, nínú Luke. Ṣùgbọ́n ìgbà tó fẹ́ rán wọn jáde, ó ní òun rán wọn bí àgùntàn lọ sí ìkòkò. Kí ló ń ṣẹlẹ̀ sí gbogbo àwọn apọ́stù? Wọ́n yọ̀ǹkì gbogbo wọn ni, àbí kí lẹ kà nípa wọn? Wọ́n bẹ́ orí gbogbo wọn pátápátá, wọ́n stone wọn to death, wọ́n pa wọ́n ní ikú oró. Àti gbogbo àwọn early Christian, ikú oró ni gbogbo wọn kú. Ikú oró ni gbogbo wọn kú, torí pé Jésù ti sọ fún wọn pé anybody tó bá fẹ́ bá òun jọba gbọ́dọ̀ ready láti kúkú oró tóun kú. Wọn gbọ́dọ̀ àgbẹ́dọ̀ ní anybody ò gbọ́dọ̀ deny òun. Ó wà nínú Bible o. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ bàbá.
Ẹ lọ, ṣé ó lè fọhùn? Èṣù tí wọ́n bọ ní Ilé-Ifẹ̀, ṣùgbọ́n àtàkàn tẹ́rù lọ, àwọn tó gbé lọ, kí ló ṣẹlẹ̀? Ìta bá decide lẹ lè sọ di òòṣà tẹ́ ẹ ti gbà mí díẹ̀ belief yín nìyẹn, but èmi ẹ̀ lè bá mi di òòṣà, òòṣà tó lẹ́nu tí ò lè sọ̀rọ̀.
Bàbá Peter Fátómilọ́lá ní pé èṣù, ó ní pé òun ò lè bá òun nídìí òòṣà, ó dẹ̀ sọ pé aláwo ni. Irú aláwo wa ni ẹ, bàbá? Báwo lẹ ṣe já aláwo, bàbá, ńgbà tó ń bàbá yín nídìí òrìṣà? Torí Ọ̀rúnmìlà fúnra ẹ̀ òrìṣà lọ̀rúnmìlà. Ifá òun ṣe òrìṣà, bọ̀ Ọ̀rúnmìlà gangan òrìṣà lọ̀rúnmìlà, because irúnmọlẹ̀ lọ̀rúnmìlà. So wọn ò bá yín nídìí òòṣà, ẹ̀ dẹ̀ sọ pé aláwo ẹ̀ ń ṣe aláwo, bàbá. Àwọn tó ń fi yín jolú awo wọn tó bá mi ò mo doubt ẹ̀ pé jolú awo ṣá. I don't, mi ò believe ẹ̀. Bóyá ẹ jólú awo group kan, ẹ lè jólú awo Ifá fún nǹkan tẹ́ sọ yìí. Ẹ lè jẹ́ olú awo Ifá wípé ẹ nǹkan tẹ́yàn bá decide ló fi ń ṣòrìṣà. Ṣé Jésù tẹ́ ń sọ, àtijọ́ tẹ́ ti mọ Jésù, Jésù ti sọ̀rọ̀ rí? No, ẹ lórìṣà ò lè fọhùn, because this is an insult. Oníṣẹ̀ṣe ni yín lẹ́pẹ̀rẹ̀ yín, ẹ dẹ̀ ní ẹ believe nínú òrìṣà, ẹ dẹ̀ jó nífá. You are contradicting yourself, bàbá. Tẹ bá pera yín ní Christian, should have been better. Ẹ ń ṣe onífá àtọ. Jésù àtijọ́ tán ti gbé Jésù lè ṣe, Jésù sọ̀rọ̀ rí? Àbátijọ́ táwọn Muslim ti ń lọ sí Mecca, ṣé Allah ti fọhùn rí?
Àbí Yahweh ti sọ̀rọ̀ rí? Ní church, wọ́n kọrin pé Jésù ọba tá ò rí tá à ń ríṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà wa rè o, òṣùbà rẹ̀ rè o, òṣùbà rẹ̀ rè o, ọba tá ò rí tá à ń ríṣẹ́ ọwọ́ ẹ̀. But wọ́n parọ́ fún wa pé Yahweh sán àrá. Ṣé Yahweh sán àrá rí látijọ́ tá a ti tẹ̀lé Yahweh ọ̀hún? Ṣàngó kọ́ ni ọba tá a rí tá à ń ríṣẹ́ ọwọ́ ẹ̀? Ṣàngó Aláàfin ọ̀run, ṣèbóríkì Ṣàngó nìyẹn. A ò rí Ṣàngó, ṣùgbọ́n à ń ríṣẹ́ ọwọ́ ẹ̀. Yes, ọba tá ò rí tá à ń ríṣẹ́ ọwọ́ ẹ̀ ní Ṣàngó, because wọ́n lè pe àwọn á pe àrá, àrá á dẹ̀ sán. Wọ́n á bọ Ṣàngó, àrá á dẹ̀ sán. Ọlọ́ba tá ò rí tá ò ríṣẹ́ ọwọ́ ẹ̀. Àwọn olórìṣà wọ́n á ó lóhùn tó máa pè, wọ́n á jó nínú iná, iná ò ní jó wọn. Àárín wọn náà, egúngún nìyẹn, àwọn elégúngún. Ta ló egúngún gọgọgọ? Àárín wọn náà, ṣùgbọ́n à ń ríṣẹ́ ọwọ́ ẹ̀. Àwa ń ríṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ wá sọ pé ẹjọ́ olúwawo, ẹ ń ṣe olórìṣà, ẹ ń ṣe olúwawo. Number one, kí náà ń pè lórìṣà? Òrìṣà, ṣebí òun lòyìnbó ń pè ní deity. Òrìṣàdá, selected people. Ẹlẹ́ẹ̀kì ń ṣe olórìṣà, ẹ dẹ̀ sọ pé ẹjọ́ lórí awo. Interview yẹn gùn gan tí bàbá tún sọ̀rọ̀ àdúrà, tó ń sọ̀rọ̀ àwọn wòlíì. Ẹ jẹ́ ká gbọ́.
Tí bá padìyẹ bá fún lórí rẹ̀, kò ní jẹ́ bí ó bá pẹ́ yóò mọ̀ ọ̀rọ̀ pa mí. Èmi ò
But I believe nínú Ifá.
Ifá is not òrìṣà.
I know.
Ifá is a knowledge.
I know.
Bàbá, ṣé tíátà ni bàbá ń ṣe bíbá yìí ni?
Islamic knowledge, Quran, ọ̀rọ̀ ìmọ̀ ló wà nínú Àlùkùránì, Ifá, Bible. Ṣùgbọ́n tẹ́ bá sọ Ifá di ẹni tí wọ́n máa sá fún.
No.
Wọ́n ní bàbá.
No, ẹ jẹ́ ká gbọ́rọ̀ bàbá yìí tán.
Ìyàwó egúngún.
So which means pé bàbá yìí, bàbá ní serious inferiority complex. Reason ni pé bàbá ní àwọn èèyàn ń sọ Ifá di nǹkan tí wọ́n ń sá fún. Ẹ̀yin gan lẹ́ ń sọ nǹkan Ifá di nǹkan táwọn èèyàn ń sá fún, because ẹ̀ ń tún Ifá sọ fún wa. Everybody ló mọ̀ pé òun Olódùmarè ní Ifá, but Ifá ò complete láìsí òrìṣà. Ẹ̀ ń fi Ifá wé Quran, Bible. Ṣé kìkì ọ̀rọ̀ nìkan ṣoṣo ló wà nù Ifá ni? Ṣèbí Ifá wọ́n á dáfá, ṣèbí Ifá ló máa sọ̀tọ̀ pé tẹ bá dé ọ̀dọ̀ babaláwo sí, ṣèbí Ifá ló máa ń sọ nǹkan tí gbogbo òrìṣà fẹ́ gbà. So ẹ wá ń sọ pé ṣé àwọn mùsùlùmí, ṣé wọn ò kí ń wọn ò kí ń kan wọn ò ń pa àgbò fún Allah nígbà kínní? Kì í ṣe ẹbọ nìyẹn? Because I don't understand, mi ò understand nǹkan tí bàbá yìí ń ṣe náà. Ṣe ẹ ń yọrọ, ẹ ń ẹ ń ẹ ń ẹ ń ẹ ń ẹ ẹ ẹ prefer, ẹ ń gbé ẹ̀sìn àjèjì, ẹ ń gbé ga lé orí ti ìṣẹ̀ṣe yín. Ẹ dẹ̀ fẹ́ Ẹ dẹ̀ fẹ́ ká máa wò yín níran.
Ifẹ̀ now. One of our daddies.
Ẹ dẹ̀ fẹ́ ká máa wò yín níran.
Ọ̀rọ̀ kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, nítorí àwọn èèyàn mi lè máa wò pé ara yín sì mú kún gbogbo ẹ̀ ṣe tó lóògùn nǹkan tẹ̀ ń lò ní.
Ẹ jẹ́ ká mo tẹ̀ fẹ́ wọ síbi ìkẹgbọ́n sọkúsọ tí bàbá ń sọ ń bí mo ti wò ń bí bàbá ń sọ̀rọ̀ àdúrà.
Kò sí tí mi yìí ṣe.
Ẹ máa ń dáhùn yẹn ló.
Ah, mi ò dẹ̀ sún nǹkan kan rọ̀ mi ò ẹlòmíràn dé bí wáyé àwọn lẹ́nu pé ó yẹ kí wọ́n bá èṣù lẹ́nu ọ̀nà lẹ́nu.
Ẹ jẹ́ kí n wọ díẹ̀.
Ní bàbá ni awo egúngún. Kí ló ń pè ní bàbá? Nǹkan táwọn ṣe lè ṣe lọ́wọ́ egúngún bá nà babaláwo burúkú ajá lọ burúkú, olùjà já ló burújà, ẹ̀gbọ́n ẹ̀wọ̀n ṣubú lu ẹ̀gbọ́n ìṣe burúkú a máa já lura wọn. Ni bàbá bá tún kọrin fún ọmọdà kúmọ̀nà mi ò, ọmọdà kúmọ̀nà mi ò.
Bàbá, ẹ má pera ẹ, kì í ṣe onífá, Kírísítẹ́nì nìyí.
Ọba sì wọran ní alẹ́ rẹ̀ lónìí, ọmọdà kúmọ̀nà mi.
Ṣẹ́rí ẹni ṣẹ́rí.
Ó fi ẹsẹ̀ tí ó lọ. Ó ní tó bá ṣe òun ìwọ wọn ló máa ṣe gbogbo tẹ̀mí kòmọ́ náà.
Ṣẹ́rí, mo máa ń sọ kinní kan, àwa tá a padà wá sílé, ẹ jẹ́ kí gbogbo wa lọ mọ fá. Ìyàtọ̀ wà láàrin babaláwo, babaláriwo àti babaláwo láwo. Bàbá ní ère ní àwọn òrìṣà, òrìṣà ò kì í ṣèrè.
Ara irọ́ tí ẹ̀sìn àjèjì pa fún wa nìyẹn. Wọ́n lànà bí mọ́mọ́ wọn ló kó òrìṣà kúrò nínú Kaaba. Ogun family mi tí n bá mu tí mo wo, mo mú ogun family mi, mo wo. Ṣé Ògún ni mo wó yẹn? Ṣé Ògún ni mo wó yẹn? Ògún is a spirit. Ṣàngó is a spirit. Èṣù láàlú is a spirit. Òrìṣà ńlá is a spirit. Bọ̀ gbogbo òrìṣà pátá ló fi àpẹẹrẹ bọ́n ṣe máa máa sin òun nígbà tí wọ́n lọ, àwọn olùsìn wọn sílẹ̀. Òkè ìpọ̀nrí wọn, bọ́n ṣe máa máa ṣe, wọ́n ti ṣe, wọ́n ti fàpẹẹrẹ yẹn sílẹ̀. Àwọn tó dẹ̀ tẹ̀lé wọn, olúkálukú dẹ̀ follow ẹ̀. Bó ṣe wà ní India nìyẹn, bó ṣe wà ní Israel nìyẹn. Bó àwọn Júù ṣèbí wọ́n ń pẹran títí dìsìn. Jésù gan táwọn Christian sọ pé wọ́n sìn lé ní, Jésù ò sọra ẹ̀ dòrìṣà. Àwọn Christian ló sọ Jésù dòrìṣà, because àká pé Jésù fi legacy kankan sílẹ̀ pé báyìí ni kẹ́ ṣe máa sin òun. Jésù ò fi sílẹ̀ nínú gẹ́gẹ́ bí ìtàn tán sọ fún wa. Jésù fúnra, he was a priest. He was a priest. He was a priest tó dẹ̀ jẹ́ pé he was a rabbi, tí Bible pè ní rabbi, tó jẹ́ pé ẹ̀sìn àwọn Júù ló ṣe. So báwo ló ṣe wá kú tó ẹ̀ṣẹ̀ wá dá ẹ̀sìn mi sílẹ̀ tó yàtọ̀ sí ẹ̀sìn ìdílé ẹ̀? So ẹ ti rí pé scam ni religion, torí according to the Bible, that historical Yeshua àbí nǹkankan tó bá ń jẹ́, bá a rí kà pé ó fi àpẹẹrẹ kọ̀ọ̀kan sílẹ̀ pé báyìí ni kẹ́ ṣe máa sìn mí, báyìí ni kẹ́ ṣe máa. No, rabbi ni. A rí any proof. And Jesus tí bàbá ń bọ, Caesar Borgia lẹ́ ń bọ bàbá, Caesar Borgia lẹ́ ń bọ. Bọ̀bọ̀ tẹ́ ń bọ̀ yìí, tẹ́ ẹ dẹ̀ ka, tẹ́ fi pé ó important yìí, ó ń dòdì. Ẹ lọ tún ka, adófùrọ̀ ni àwọn adófùrọ̀. King James, bàbá yẹn, ọba yẹn, àwọn tó immortalize bọ̀bọ̀ yìí, àwọn tó ń dòdì ni. Bible tí à ń kà lénìí tó padà kọ fún wa, àwọn adódì, àwọn ni wọ́n padà ni wọ́n ṣe wọ́n canonize ẹ̀ fún wa. Báwo ni adódì yẹn ṣe máa jẹ́ reincarnation Ọ̀rúnmìlà? Adódì ni. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn tó di pé kọkùnrin àtọkùnrin máa fẹ́ra is a plan tí wọ́n ti ṣe sílẹ̀. Òun lòyìnbó ń pè ní vision plan. Future plan lòyìnbó ń pè ní vision. Ọ̀tọ̀ nìran tó máa bẹ̀rẹ̀, ọ̀tọ̀ nìran tó máa carry ẹ̀ out. Ẹ ṣé bàbá mi. No, kí bàbá lọ Google ẹ̀ náà, kán lọ Google ẹ̀ pé Caesar Borgia gay, kán dẹ̀ lọ kà á bọ́n ṣe convert ẹ̀ tán sọ di Jesus Christ ní 1492. Vatican náà ti bí. Pope Alexander VI ní bàbá ẹ̀. Pope Alexander VI ní bàbá ẹ̀. Louis Borgia lórúkọ bàbá ẹ̀. Òun lòyìnbó immortalize tán sọ di olùgbàlà aráyé. Kò jẹ́ ṣe olùgbàlà kankan ju pé wọ́n fi ṣe divide and conquer ni. Spirituality náà fi bàjẹ́. Òun náà ṣe wá tàn yín pé kẹ má ṣòrìṣà yín mọ́, because ẹ bá ṣì ń ṣòrìṣà yín, ẹ máa ní agbára. Tẹ ẹ bá ṣòrìṣà yín mọ́, ẹ ní lágbára kankan mọ́, àwọn dẹ̀ máa control yín. Irú bàbá ń sìn, kán wá pé bàbá lọ sí Cuba. Ṣe mọ̀ pé báwọn yẹn ṣe ń wo bàbá ń sìn, kán wá pé bàbá lọ sí Brazil pé kí bàbá wá sọ̀rọ̀, ṣé bàbá ò ní fọ́ǹbù? Actor Kunle Afod ó wá sọ́dọ̀ yín láti learn with the kíní, láti mọ̀ nípa ìṣẹ̀ṣe, ṣùgbọ́n sìn ẹ ti mislead máa yín. Èmi máa advice Kunle Afod, tó bá fẹ́ mọ̀ nípa ìṣẹ̀ṣe, lọ bá àwọn Professor Wálé Wándé Abímbọ́lá, lọ bá àwọn Olúwo ńlá Ṣọlágbadé Pópóọlá, lọ bá àwọn bàbá Ifáyẹmí Ẹlẹ́bù Ìbọn. Àwọn yẹn ló gbé fádání. Those are the people that will lead you. Àwọn ọba ẹ̀dú àgbáyé, go and interview them, let them tell you about Ifá and òrìṣà.
Not ìyàn bí bàbá Peter Fátómilọ́lá tó jẹ́ Christian, ṣùgbọ́n tó wá láti lineage Ifá. Torí nǹkan tí bàbá ń sọ, bàbá is bàbá ń link Bible mọ́ Quran, ó ń link Bible mọ́ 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 ó ń link Ifá mọ́ Quran àti Bible. Even àwọn tí wọ́n jọ ní ẹ̀sìn dè ní àwọn Júù ò gbà pé Allah òun ni Yahweh. Where are we coming from? Gbogbo ara rí mọ́ ìṣe ń para wọn dì sí. Wọn ò gbà pé Ọlọ́run kan làwọn ń sìn. They don't accept that páwọn jọ, they are serving the same God. Tó bá jẹ́ God kan náà sìn, kò yẹ kó máa face different direction. Àwọn Jew ń keep Sabbath day, àwọn Muslim ń keep ọjọ́ Friday, àwọn Christian keep ọjọ́ Sunday. Ẹ dẹ̀ ní one God lẹ́sìn. Different God ni wọ́n sìn, ṣùgbọ́n wọ́n monetize wọn, wọ́n parọ́ fáwọn mùmú MFM, mùmú follow mùmú. Ojú ti là o, bèbí ti ṣẹ́jú báyìí o, àti mòótọ́ ń sìn. It's different concept of God, and that's why tí gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ sí ń bára wọn jà all the while láti kà pé wọ́n ń para wọn, wọ́n ń commit genocide. Eléyìí fẹ́ kó jẹ́ pé títẹ̀hún ni kó. Yes, ọmọ Jésù ni bàbá Peter Fatomilola. Yes, I agree with you, Yorùbá Tóyìn MFM, yes. So kí là ń try láti sọ ni pé ah, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ báyìí, tó sọ pé kí n má máa kí n má gbàgbé tí bá ti ń comment pé mo máa gbàgbé nǹkan tí mo fẹ́ sọ. Kí ni mo try láti sọ ni pé wọ́n agree, kò sí agreement láàrin olúkálukú fẹ́ kó jẹ́ pé ti tèun ló máa rule. Tẹ́ bá ka Isaiah 45, àwọn Júù máa ń sábà ń lo bẹ̀ yẹn. Wọ́n ní Yahweh sọ pé òun lòun máa jẹ́ eternal king àwọn Israel, òun lòun máa jẹ́ eternal saviour wọn. Ipe so báwo ni the same ẹni tó sọ pé òun ní eternal king àwọn, eternal saviour wọn, ó ṣẹ̀ṣẹ̀ wá pa Jésù láti fi Jésù sacrifice fún ẹ̀ṣẹ̀ aráyé? Wọ́n rí, wọ́n ní kò sínú Tóra àwọn. Àwọn Muslim, àwọn náà copy Christianity. Wọ́n lẹ́ni tí ò bá ti tẹ̀lé ànábì mọ́mọ́, ó máa wọná. So kí là ń try láti sọ ni pé irú àwọn bàbá wa wọ̀nyí, ó sad gan o. Ṣe rí nǹkan tí bàbá Peter Fatomilola ṣe yìí? Ó jẹ́ ká mọ level damaging nǹkan tí religion tó ṣe sí wa. Actor Kunle Afod, ó lo page ẹ̀, ó fẹ́ mọ much nípa ìṣẹ̀ṣe, ó fẹ́ mọ much nípa, nítorí ó lè jẹ́ pé bóyá bí gbogbo wa ṣe ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìṣẹ̀ṣe tó dẹ̀, òun náà ń wò pé àwọn òun náà wá fẹ́ sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe. But ẹ wo interview tí bàbá grant, tí bàbá ń sọ pé òun ò lóògùn sí ṣiṣẹ́ bọ́gí àbẹ́ẹ̀ ní lórúkọ ẹ̀, yes, òun ò kì í so nǹkan mọ́lé, òun ò kì í so nǹkan tẹ́ kì í so mọ́lé yẹn. Ṣe bí àwọn nǹkan mìíràn máa ń so mọ́lé yẹn, ṣe bí security ni, ṣe bí science wa ni. Ẹ lè gbé CCTV camera sílé, òyìnbó ló ṣe yẹn, that one cost you more money. Ṣùgbọ́n àsokọ́ ti yín, èyí tó máa protect ilé yín, ẹ lè ìyẹn wà demonic, and that one is technology tó yẹ pé tẹ́ bá gbé sílé, àwọn ẹ̀mí àìmọ́ wọn ò ní lè wọlé. Àwọn ó lè jẹ́ ìmí, ó lè jẹ́ pé bóyá torí olè àbí torí nǹkan bẹ́ẹ̀ náà ṣe gbé síbẹ̀. Ṣùgbọ́n ìyẹn torí pé àwọn tó kó yín lẹ́rú ti sọ pé à tẹ́ bá ti ṣe o, ẹ̀ ń lọ sọ́run àpáàdì o. Bàbá ṣe wá sí, bàbá fẹ́ lọ sí heaven o, bàbá fẹ́ lọ sí Jerusalem, bàbá fẹ́ lọ sí Jerusalem, bàbá fẹ́ lọ sí Jerusalem, ìlú ògo, níbi táwọn holy gbé lọ tí wọ́n fẹ́ lọ kégbe Yahweh. Bàkẹ́mi kí Holy Ghost gbé bàbá débẹ̀ ìlú ògo. Ta ló fẹ́ lọ? Bàbá ò believe nínú ọgbà. Bàbá ò mọ nǹkan tó ẹ bèrè ọgbà ìtẹ̀rọ̀ lọ́wọ́ bàbá báyìí. Bàbá ò mọ nǹkan tó ń jẹ́ ọgbà ìtẹ̀rọ̀. Bàbá ò mọ nǹkan tó ń jẹ́ ìwà ọ̀run Olódùmarè. Bàbá ò mọ̀ gbogbo pàjágunládé lódúgbò ọdún. Bàbá ò mọ gbogbo ẹ̀. Ó ṣò pé bàbá ò kì í ṣe oníṣẹ̀ṣe. Bàbá kì í ṣe oníṣẹ̀ṣe. Mo tún tún sọ o, bàbá kì í ṣe oníṣẹ̀ṣe o. Bàbá kì í ṣe oníṣẹ̀ṣe. Bàbá kì í ṣe Oníṣẹ̀ṣe. Eléyìí dẹ̀ common. This one is very common in our days. Many people that we tán sọ pé oníṣẹ̀ṣe ni wọ́n, wọn kì í ṣe oníṣẹ̀ṣe. Ẹni tó bá ti ń ṣe àmúlùmálà kì í ṣe oníṣẹ̀ṣe. Tó bá ń ṣàmúlùmálà pẹ̀lú ìṣẹ̀ṣe, àwọn ló máa ń kí àwọn ifá irọ́. Wọ́n á máa ná dífá fún Jéwésùn tí ń ṣọ̀kan bí Olódùmarè. Ẹbọ náà ni kó máa mú ṣe. Ǹjẹ́ Jéwésùn ṣe rere? Àwọn náà máa sọ pé adífá fún mọ̀ọ́mọ̀ tó sọ pé láìla ìlàlà Muhammadu Rasulullah láìla ìlàlà. Àwọn ifá irọ́ yẹn wípé ìgbà tánàbí mọ̀ọ́mọ̀ tó wà nínú ihò pé wọ́n wá dá ifá fún Sẹ̀tíù. Àwọn tó bá ti ń ṣàmúlùmálà, àwọn ló máa ń kí àwọn ifá yẹn, àwọn ifá tí ò correct yẹn. Wọ́n máa ń wá àwọn ifá láti support foreign religion. Wọ́n á wá ifá tí ò tó yẹ pé ẹ lè proof ẹ̀. Tẹ bá lọ rí ọmọ Arab, tẹ bá sọ pé Sẹ̀tíù kan wípé Ifẹ̀ ló ti wá, wípé ó dífá fànàbì mọ́mọ́, wọ́n máa sọ fún yín pé rọlẹ̀ ń pa, pé bolo àwọn ò gbọ́ rí. Báwo làwa ṣe gbọ́? Mo ń bá àbúrò mi kan sọ̀rọ̀ ní àná, mo ní pé ǹjẹ́ tí n bá sọ yí pé Brahma òun ni creator ní Hindu god, pé òun lọ Olódùmarè, ǹjẹ́ ó máa gbàgbọ́? Ó ní láyé, ó lóun ò lè gbàgbọ́. Kí ni reason tẹ́ ṣe máa ń plagiarize olú ẹ̀ Allah pé òun ni Olódùmarè? Adíá fún Jésù. Bẹ́ẹ̀ ni wọ́n rí sọ ògbé sọ. Jésù fọ̀run lájẹka ó yá pẹ̀kútú yẹkẹ ẹ wá wọ̀ wọ́n rí ṣògbé. Ifá àgé ifá láwùrà. Bẹ́ẹ̀ ni. So mo wá ṣe bẹ́ẹ̀ sọ fẹ́ nìyẹn. Ṣùgbọ́n tí ẹ̀sìn àjèjì tán gbé wá ilé ìta ń ṣe, òun la máa ń sọ pé tiwa ni. Olódùmarè ò ń ṣe Allah. Actor Kúnlé Afod, Olódùmarè ò kì í ṣe Allah, Olódùmarè ò dẹ̀ kì í ṣe Yahweh. Àwọn nǹkan táwa mọ̀ ńgbà tá a ṣe research lélẹ̀, tá a fi fìpó yẹ ká padà sílé. Go and Google it, Hell deity, you will see the statue of God of Israel is online. Human being ní tóun náà bímọ. Bí bàbá yẹn ṣe ń sọ pé èèyàn lè ṣù, bẹ́ẹ̀ ni wọ́n wá sílé ayé gẹ́gẹ́ bí èṣù àwọn ọ̀rúnmọlẹ̀. Wọ́n gbé ilé ayé bí ènìyàn ni, wọ́n dẹ̀ bímọ. Gbogbo God tẹ́ ń sìn church, ṣé Jésù náà ò wá ilé ayé ni? Ṣé wọn ò bí Jésù ni? Jésù ẹ lọ wo ẹni tó máa ń display Jésù tó mọyàn ìyá ẹ̀ ni. Àbí bàbá gan tẹ̀ tún believe pé Ọlọ́run ni Jésù? Ráwọn Christian Yorùbá kan máa ń sọ pé Olódùmarè ni Jésù. Àwa náà ti kọ́ ní church, ìwọ ni o Ọlọ́run o, Olódùmarè ọ̀gá ògo, ìwọ ni o Ọlọ́run o, awímáyẹ̀hùn alágbára, ìbà rẹ Jésù, ìbà rẹ o. Ṣe ọkọ tí mo try láti sọ ni pé, so ṣé bàbá gan tún believe pé Jésù ni Olódùmarè? Because àwọn míì tún máa ń sọ bẹ́ẹ̀. Màríà mímọ́ ìyá Ọlọ́run gbàdúrà fún wa. Màríà ní oyún Ọlọ́run. Ẹ rí àwọn nonsense apostolic creed tí Bishop Ajayi Crowther tó create fún wa. Màríà mímọ́ ìyá Ọlọ́run, ó wà ridiculous. Olódùmarè níyà. So ọ̀rọ̀ àwọn alámúlùmálà, ọ̀rọ̀ àwọn alámúlùmálà ó ní agbára, is a big problem to ìṣẹ̀ṣe. Àmúlùmálà is a very big problem to ìṣẹ̀ṣe. Àmúlùmálà, nǹkan kan ṣẹlẹ̀ recently, but mi ò fẹ́ treat ẹ̀ mọ́ case yìí. Wọ́n pariwo ńgbà tó máa interview bọ̀bọ́ yẹn, ó ní babaláwo ni, wọ́n ní babaláwo ni. Ìgbà tí mo wo full interview ẹ̀, this guy, ẹ jẹ́ kí n mo fẹ́ ṣe example méjì. Ní bí mo ṣe ń ṣe program yìí ní bíi 2 years ago, bọ̀bọ́ kan, ẹnìkan ó ṣá ẹ mọ̀ pé gbà yẹn mo máa ń ṣe call, mo máa ń ṣe calling program tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo máa ń ṣe call tí bá ti ṣe program. Gbogbo ara rántí ìgbà Yorùbá Nation pé mo máa ń ṣe calling program táwọn èèyàn máa ń pè wọlé. Mo lè pa program tó ń gbà yẹn bóyá 2021, yes, 2021 ni. Ẹnì yẹn wá pè mí. Ó ṣe pè mí tán, ó ní babaláwo ni ń pé à ìyá ṣẹ́kẹ̀ okùn, ìyá òmìnira ọmọ Odùduwà, àwọn fẹ́ ránṣẹ́ tí mò ń ṣe o, kìnnì kan kìnnì kan o. Pé mo wá ní ẹ̀, ó wá ní babaláwo lòun o, pé òun fẹ́ kémi Kí n future òun ní orí program, òun fẹ́ kóun sọ̀rọ̀. So ó wá send àwọn program tó ń ṣe. Ó ṣe àwọn program kan ní orí rédíò, wọ́n interview ẹ̀ nínú program yẹn. Ó wá bú èṣù nínú program yẹn, ó sọ̀rọ̀ against èṣù nínú program yẹn, ìyẹn èṣù láàlú. Ó sọ̀rọ̀ against èṣù láàlú nínú program yẹn. So ó tún wá ní pé, à ó ní ṣé mo mọ̀ pé Jésù wà nínú Ifá, wípé Jésù ló ń jẹ́ Ẹ̀là, wípé Ẹ̀là náà ni ànábì mọ́mọ́ nínú Islam. Ọ̀rọ̀ tó sọ yẹn, ó wá contradict ẹ̀. Mo wá ní pé kó kí Ifá Ẹ̀là fún mi. So ó wá ní ó tó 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 ọ̀rọ̀rọ̀rọ̀ ọ̀tọ̀tọ̀tọ̀ ọ̀rọ̀rọ̀. Ó ń kí Ifá yẹn báyìí ni mo sọ o. Ó tó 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 ọ̀rọ̀rọ̀rọ̀ adífá fún ọ̀tọ̀tọ̀tọ̀ ọ̀rọ̀ ọ̀tọ̀tọ̀ ṣe ó ṣàkífà ìjákujàku ṣá. Ọ̀tọ̀tọ̀tọ̀ rọ̀rọ̀rọ̀ ọ̀tọ̀tọ̀ là ń jẹ pa bálámúmú. Àwọn pé kí ló ń sọ lẹ́nu? Babaláwo níyìn náà, èjì ògbè ló ń kí o. Èmi tí mi ò dẹ̀ tí mi ṣe babaláwo, tí mo ẹ̀ṣẹ̀ ní mo wálé, mo wá ń kẹ́kọ̀ọ́, wàá ṣàṣọ rádaràda yẹn tó mo wá ní ẹjọ́, ṣé kì í ṣe ọ̀tọ̀tọ̀tọ̀ ọ̀rọ̀ rọ̀rọ̀ lẹ́fẹ́ kì? Torí bàbá Orílàdì mú ifá yẹn, ó dùn lẹ́nu wọn gan. Ẹnu wọn mo dẹ̀ ti kọ́kọ́ gbọ́ fáyẹn. Ókè, ó dẹ̀ pẹ́nu bàbá Bulé mo ti kọ́kọ́ gbọ́ fáyẹn rí. Ọ̀tọ̀tọ̀tọ̀ ọ̀rọ̀ rọ̀rọ̀, ọ̀tọ̀tọ̀ là ń jẹ pọ̀, ọ̀tọ̀tọ̀ là ń jẹ múmu. Ohun torí torí, ohun torí torí ló dífá fọ́ba Mákin lóde ìrànjẹ́, kó bá lè fohun torí tani lọ́rẹ. Adífá fún òyígí èyí tó ń sunkún aláìlọ́kọ. Ibi tí ifá yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. So máa yẹn wá ń sọ̀tàn yẹn, mo á sọ ìtàn ifá yẹn fún máà nìyẹn. Mo á sọ pé ẹ kì í ṣe babaláwo. Mo ní ẹ kì mo sọ fún straight, mo ní ẹ kì í ṣe babaláwo. Ó ní kí ni mo mean? Mo ní ìwé ifá lẹ́ra tẹ̀ ń kà, ẹ ń ṣe babaláwo. Mo ní àṣẹ̀ṣẹ̀ padà wálé ni, ṣùgbọ́n ẹ kì í ṣe babaláwo. Mo ní no, ẹ ń ṣe babaláwo. Ẹ kí èjì ogbè lẹ́ńkì ní kìkìkì báyìí. Ṣé àwọn pẹ́pà tí màá máa padà sọ̀rọ̀ fún mi, ó ní Kírísítẹ́nì lòun, póun ní church, pé 5 years ago lòun ṣẹ̀ṣẹ̀ close church òun. Ó ní Kírísítẹ́nì ní ń. Babaláwo ò lè sọ̀rọ̀ against èṣù. Èṣù ọlá ìlú máa la pè é. Èṣù ọlá ìlú, èṣù tó ní ẹlẹ́gbára tó máa ń sọ yẹn, onígba àrà nìtúmọ̀ ẹ̀, kì í ṣe alágbára o. Ẹlẹ́gba, ṣe mọ̀ pé lọ́dọ̀ wa ẹgba, igba, ṣe mọ̀ pé èdè Ẹ̀gbá kò jọ tọ̀yọ́. Ẹni tó ní igba àrà, tó lè dá igba àrà at a time, òun náà ṣe máa sọ pé èṣù, àrà ire ni kò fi dá, fi mí dára ire, má fi mí dára ibi. At a particular time, èṣù lè dá àrà igba nígbà kan ṣoṣo. Igba àrà á dá at a time. Bó ṣe ń dá níbí ló ń dá 21, 200 wonders at a time. So mo sọ fún babaláwo yẹn, mo ní ẹ kì í tẹni tó pera yín babaláwo yẹn, mo ní ẹ kì í ṣe babaláwo, ẹ ń ṣe babaláwo. Ó sì máa ń send àwọn videos ẹ̀ sí mi tó bá lọ ṣe àwọn program, ó máa send sí mi. Ó tún máa send àwọn teaching tó máa fẹ́ ṣe náà, fẹ́ jọ bí teaching bàbá báyìí, ipe Ọlọ́run ṣe kinní kan kinní kan. So mo wá ò, mo ní ìṣègbà tó ti send, tó send teaching tí mi sí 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 sí. Bẹ́ẹ̀ ni bàbá mi, ìgbà tó send àwọn kan sí mi, torí pé mi ò respond, kò wá send kankan. Àti pé nọ́mbà mi tó máa send kan sígbà yẹn, ó dẹ̀ pé mo change nọ́mbà yẹn, ó dẹ̀ pé mo change nọ́mbà yẹn, mi ò wá rí tó wá send message títí tí ò gbóhùn mi mọ́. Torí tó bá send message tẹ́lẹ̀, tí n bá ka message ẹ̀, mo máa ń reply pé màá sọ fún pé èmi tí mo ń kọ́ fá, tí mo ṣẹ̀ ń kọ́ ẹ̀kọ́, mo ń sọ fún pé kò correct. That's why tó fi jẹ́ pé téèyàn bá jẹ́ novice, mi ní bàbá Jessica máa ṣe mọ̀ pé bàbá ń sìn bàbá Peter Fatomilola, Now he's a lecturer, he has integrity. He cannot go on social media to be scamming people. But most people, àwọn tó máa ń pera wọn ní babaláwo lórí Facebook, majority àwọn tó jẹ́ 419 ló pọ̀ jù. Àwọn tí ò mọ̀fá, àwọn tí ò tẹ́fá, ẹlòmíì kan lọ ràwé ifá. Àwọn tó yẹ pé Christian ni wọ́n àbí Muslim, tó ń rí i pé nǹkan tó tún jẹ lọ́sìn ni ìṣẹ̀ṣe. Àwọn lè máa rí tẹ́ pé tó máa sọ pé wọ́n á sọ pé good luck, wọ́n á to kinní yẹn jọ báyìí, wọ́n á ní good luck, kinní kan money, kinní kan kinní kan, wọ́n á kọ gbogbo post yẹn. Ìmíì lè lọ rán fìlà, á kọ olúwo síbẹ̀, á máa dé fìlà yẹn. Àwọn lè máa ń rí tán máa ń gbọ́n, máa ń hùwà burúkú. Ẹ rí pé at last, táláròyé bá gbé, aláròyé á ní à babaláwo ti ṣe nǹkan kan, ṣùgbọ́n tẹ́ bá máa padà morúkọ wọn, wọ́n á ní Samuel, wọ́n á ní Joseph, wọ́n á ní Jamiu, wọ́n á ní Azeez, wọ́n á ní Jubri. Ẹ rí pé gbogbo orúkọ yẹn kò wá ní jẹ́ orúkọ ìṣẹ̀ṣe. Ẹ ti rí pé background tó ti ń bọ̀ bẹ́yẹn, background Christianity àti Islam. Wọn ò dẹ̀ farabalẹ̀, wọn ò kọ́ ẹ̀kọ́, torí nǹkan táwọn kan wá ṣe ni yahoo lọ́ wá ṣe lórí íńtánẹ́ẹ̀tì. Òun bẹ̀ ni àwọn èèyàn wa ti ń kó sọ́wọ́ alágbèédá. Ibẹ̀ náà ni àwọn ọmọ wa míì tí wọ́n bá dá group sílẹ̀, ibẹ̀ làwọn ọmọ wa míì náà ti máa ń kó sí ìkókùkó. Mo ní mo ì máa padà ṣe show lórí Olúwo Mandela. Mi ì fẹ́ miss program ẹ̀ mọ́, program bàbá Peter Fatomilola, because mi ò fẹ́ contaminate nǹkan tí mò ń ṣe. So ẹ jẹ́ kí tá a bá fẹ́ gbọ́ ẹ̀kọ́, bàbá represent Christian. Bàbá ní Ifá wà òkè, ṣùgbọ́n òrìṣà wà òkè. Láìsí òrìṣà, Ifá ò complete. They go together. Taná fi fárán wá sílé ayé? Ṣèbó òrìṣà náà fi fárán wá sílé ayé? No, bàbá ní Ifá wà òkè, òrìṣà òkè, ṣùgbọ́n without òrìṣà, ǹjẹ́ Ifá, ǹjẹ́ bàbá máa mọ Fá? Wúwà ta ló gbé fá wá sílé ayé? Ṣé Olódùmarè ló sọ̀kalẹ̀ tó gbé fá wá sílé ayé ni? Ṣé Olódùmarè ló gbé fá wá sílé ayé ni? Ìbọn Ọ̀rúnmìlà ló gbé fá wá sílé ayé? Ṣèbó òrìṣà lọ̀rúnmìlà? Bó ti ẹ̀ pé Ọ̀rúnmìlà ò lójúbọ, ibi tí wọ́n bá ti ń bọ kin, ibẹ̀ ni ojúbọ ni wọ́n ti ń pè Ọ̀rúnmìlà. But kí ni mo ń try láti sọ ni pé, but before you even venerate, before you can do anything about Ifá, you must first of all say ẹ̀là rọ̀ wá náà. Ṣé Olódùmarè lẹ̀là tó ń rọ̀ wá ni? And Baba is now saying that Baba is babalawo. Baba ò kì í ṣe babaláwo. Actor Kunle Afod, Baba is not babalawo. With all my mouth I say it, with my little knowledge of Ifá, Baba is not babalawo. Kò sí babaláwo tó máa sọ ọ̀rọ̀ èṣù àti òrìṣà bákan. No, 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 because gbogbo òrìṣà gan, tẹ bá fẹ́ ṣe é ní òrìṣà, they have to come back to Ifá. Ifá ló máa sọ nǹkan tó máa tó òrìṣà ń gbà náà. And in our tradition, nǹkan méjì péré lolódùmarè ní kó máa fi communicate pẹ̀lú òun. Every other way is false. Ministry wòlíì is a colonial created department. We don't have it. Àwọn bàbá wa ló initiate ẹ̀, kò bá Christianity wá. Àwọn bàbá tiwa náà dá ministry wòlíì ńlẹ̀. Kò sí ní Church of England, kò sí ní Catholic, kò sí ní Baptist. Àwọn department yẹn bíi department ẹ̀gùn òrìṣà ni. Àwọn Ọlọ́bàtálá, wọ́n á wọnú ẹ̀mí, wọ́n á máa jíṣẹ́. Àwọn ọlọ́ṣun, even gan, ìgbà tó ń ṣọdún Ifá recently, ẹ̀rí bá àwọn ológun ṣe bẹ́ẹ̀ mi ṣe gbé wọn, tẹ́gùn bá gùn wọn, wọ́n á sọ̀rọ̀ tán. Ìgbà tẹ́gùn yẹn bá lọ, wọ́n á máa wọn ò ní rántí nǹkan tó ń sọ mọ́. Ibẹ̀ làwọn bàbá wa ti dá ministry sí wọn sílẹ̀. Kò sí nínú Anglican Church, kò sí nínú Catholic, kò sí nínú Baptist. So tẹ bá ń sọ̀rọ̀ wòlíì, àwọn bàbá wa ló create title yẹn fúnra wọn. Àwọn náà create department yẹn. Department yẹn kò bá Christianity wá. Ẹ jẹ́ ká wo ẹ̀yìn wò.
Gbogbo ọ́fíìsì wòlíì tó fi wá ń gbá wa ní Nàìjíríà lénìí, àwa la dálẹ̀. Kò sí wòlíì l'Anglican Church, kò sí nǹkan tó ń jẹ́ wòlíì. Ẹ lọ sí church, ẹ lọ ń gbàdúrà, ẹ lọ ń tọrọ nǹkan pé Jésù ni kò ṣe gbogbo ẹ̀. Wọ́n ò gba gbogbo àwọn òyìnbó ò nígbàgbọ́ nínú gbogbo yẹn. Communism náà gbé religion wá fún yín pé kẹ́ fi ṣe. Àwọn èèyàn wa ló dá gbogbo ẹ̀ lẹ̀. Gbogbo alárí báwọn Júù ṣe ń worship. Gbogbo alárí bọ́n ṣe ń worship now. So kí ni à ń gbìyànjú láti sọ ni pé those are department that we created. Àwọn òyìnbó kọ́ ló gbé department yẹn wá. Àwọn tí wọ́n pè ní wò táwọn bàbá wa translate sí wòlíì ní Old Testament, wọ́n divinate ní now. Ṣèbí wọ́n divinate ni, wọ́n dẹ̀ ń rúbọ. Àbí kí wàá ní bàbá Peter Fatomilola wá ń sọ? Ṣèbí wọ́n divinate, wọ́n rúbọ. Ìbéèrè kan lè wà tí gbogbo wa ti ń béèrè. Mo ti ń béèrè question yìí sí, ó ti ń lọ bí ọdún 5, mi ò réyàn dá mi lóhùn. Anytime tí bá béèrè, èpè làwọn Christian ṣe fún mi. Ìpínlẹ̀ ọ̀rọ̀ ti béèrè, kò tí ì réyàn dá lóhùn. Mo ti rí bọ̀bọ́ kan náà, ọmọ Ghana, ọ̀rẹ́ wa kan náà, a máa wà lọ, kò réyàn dá lóhùn. Mo ṣe bọ̀bọ́ ọmọ Zimbabwe kan tí mo máa ń follow, mo ti ń follow ẹ̀ tí pé wà lára àwọn tó jí mi. Mo wo program ẹ̀ ní ìjẹta, ó béèrè same question, ó lóun ò tí ì réyàn fún un lánsà. Gbogbo wa la ti ń béèrè question yìí pé ta ni Yahweh fi Jésù ṣètùtù fún? Torí nínú Bible, Yahweh ò kì í ṣe Africa God of creation. Gbogbo wa ti mọ̀ yẹn sìn. Ta ni Yahweh fi Jésù ṣètùtù fún? Ṣé ara ẹ̀ ló fi ṣètùtù fún ni, àbí àwa èèyàn, àbáwọn èèyàn kan ni? Torí pé Yahweh ló ń gba gbogbo ẹbọ. Báwo ni Yahweh ṣe máa fẹ́ change law tó máa wá pa odindi ọmọ ẹ̀? Ṣé Yahweh ò tó tán ni láti lè sọ pé mo change òfin tó ní láti pa ọmọ ẹ̀ torí pé ọmọ kan ṣoṣo tó bí, tó ní láti pa torí pé ó fẹ́ change òfin, ó fẹ́ fáwọn èèyàn lórí ọ̀fẹ́ láti máa ṣe rádaràda? Yes, ìtumọ̀ ẹ̀ nìyẹn na, because law nínú orí ọ̀fẹ́ ń sìn, ẹ lè ṣe gay, ẹ lè ṣe anything. Ṣe rí pé kò make sense? As long as ẹ bá ṣáà ti believe pé Jesus is Lord, you can do anything. Tẹ bá ti wà pé Jésù jíǹde, ó jí lọ́jọ́ kẹta, ẹ̀jẹ̀ Jésù ti cover yín, ẹ lè ṣe nǹkan tó wù yín, ẹ lè jí owó, ẹ lè jí owó country, ẹ lè ṣe anything. Nítorí pé Yahweh fẹ́ mú grace wá, ó ń láti pa ọmọ ẹ̀. Sórí Yahweh gan pé ṣé Yahweh gan gbádùn? Philosophy yẹn kò make sense, kò make sense at all. Àti ìrèyàn kan fún wa o, fún wa lésì dìsíyàn. Nobody has been able to give us answer. We have been asking the question, nobody give us the answer, and we are still asking it. So baba Peter Fatomilola, group kan ni bàbá àtàwọn ọmọ mi wà. Nǹkan tó dùn mí ni pé bàbá pé bàbá pera ẹ̀ lóníṣẹ̀ṣe. Bàbá kì í ṣe oníṣẹ̀ṣe o. Mr. Kúnlé Afod, bàbá ò kì í ṣe oníṣẹ̀ṣe, èmi mo sọ o. Bàbá ní knowledge Ifá ni, bàbá lè máa divinate. Bàbá mọ, ó mọ̀ nípa Ifá torí pé bàbá jẹ́ ọmọ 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 babaláwo. Iṣẹ́ tó ń ṣe ní family wọn nìyẹn. But bàbá kì í ṣe onífá tààrà. Tí bàbá bá jó onífá tààrà, bàbá ò ní discredit òrìṣà. Ifá ò complete láìsí òrìṣà, because òrìṣà gangan ló gbé Ifá wá sílé ayé. Gbogbo nǹkan tí bàbá ń sọ yẹn pé Ifá sọ báyìí, Ifá sọ báyìí, Ifá sọ báyìí, kì í ṣe òrìṣà ló sọ ni? Ṣé Ifá fúnra ẹ̀ ló sọ̀rọ̀ ni? Ṣèbí Ọ̀rúnmìlà ló ń fọ ohun Olódùmarè nífá, Ọ̀rúnmìlà dẹ̀ ló ń fọ́. Àti wọ́n á ní Èjìogbè sọ báyìí, Ọ̀kànràn méjì sọ báyìí, Òdí méjì sọ báyìí. Ẹ jọ̀ọ́, ṣé ẹ Ifá yẹn òun ló dá ń sọ̀rọ̀? Ṣebí spirit nífá? Ṣebí spirit nífá? So eléyìí tí bàbá ń sọ pé ẹ Ifá, so tórìṣà ò bá wá gbé fá wá, ṣé bàbá máa kí ifá tó ń kì yẹn? Ifá tí bàbá ń kì yẹn, òrìṣà ló kọ́kọ́ kì í náà. Ifá tí bàbá ń kì, òrìṣà ló kọ́kọ́ kì í. So láìsí òrìṣà kò sífá.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ẹ̀ ń kífá, ẹ wá ní òrìṣà ò kò sí òrìṣà, kò complete. Two things ni: either kí bàbá kọ́ máa ṣòrìṣà wọn lẹ́yìn, ṣùgbọ́n tó bá dé public, kan deny kí gbogbo ayé lè máa rí wọn pé àwọn wà òkè o, ah, àwa kẹ̀, àwa kì í ṣòrìṣà, kí bàbá máa live double life, or kí bàbá máa jẹ́ olórìṣà. Christian ni bàbá o, bàbá ń lọ ṣọ́ọ̀ṣì o, bàbá ò kì í ṣe babaláwo o, bàbá kì í ṣe babaláwo o, kò sí babaláwo. Kúnlé Afod, lọ sí ọ̀dọ̀ Àràbà Ifẹ̀. Ṣèbí Ifẹ̀ ló ti ṣe interview fún bàbá? Go to Ifẹ̀, lọ bá o Àràbà àgbáyé nífẹ̀ẹ́. Go and ask him about Ifá nífẹ̀ẹ́. Gbogbo irúnmọlẹ̀ ló wà nífẹ̀ẹ́. Go and ask him about kí ni Ifá, kí lòrìṣà. Then they will explain to you the connection between Ifá and òrìṣà. So not bàbá. Bàbá, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé I'm part of this generation, the time of awakening, pé I'm part of it, that we can now come out. So it's we that are born into Christianity that are coming out, be born into Islam, coming out to explain the things. So kẹ́ má sọ pé à ẹ onífà. No, we learn, and Ifá is our heritage, and we say it and we say it again. Olódùmarè àti Yahweh, they are two opposite people. Olódùmarè ò kì í ṣe Yahweh, Olódùmarè ò kì í ṣe Allah. Olódùmarè dúró lórí títí ẹ̀. Allah is a deity, Yahweh is a deity. Àwọn deity Abraham ni. Yahweh àti Allah ò yàtọ̀ sí Ògún àti Ṣàngó kí wọ́n jọ á máa jà. Bọ́n ṣe ń bọ Ògún yàtọ̀ sí bọ́n ṣe ń bọ Ṣàngó. Both of them are god of war. Ṣàngó, war ni Ògún. Ṣàngó, war ni Ògún. Àbí kí àbí ṣe bọ́n ṣe ń bọ wọn ò yàtọ̀ síra wọn? Ṣe action wọn ò yàtọ̀ síra wọn? Bẹ́ẹ̀ náà ni Allah àti Yahweh ṣe rí o. Wọ́n ṣe kankan náà o. They are not same way. Olódùmarè títí wa kò kì í ṣe Allah. Mo máa ń sọ fáwọn èèyàn pé ìjọ tí gbogbo wa bá ti ronú pé that name did not come from Bible, that name did not come from Quran, as long as we don't have the right to redefine Allah for the Arab, a ní right láti redefine Yahweh fáwọn Jew. Nobody on earth, ní abẹ́ ní orí ilẹ̀ yìí, ní abẹ́ ní orí ilẹ̀ yìí, ní a right láti redefine Olódùmarè fún wa. Gullibility ni fún wa láti gbà pé ká reject story tí Ifá ti sọ nípa Olódùmarè, ká wá máa sọ pé Yahweh, ká wá máa fi Yahweh replace Olódùmarè. It's an insult to our tradition, it's an insult to our culture, it's an insult, it's a way of suppressing ourselves. À ń suppress ara wa ni. Ká wá sọ pé nǹkan tí Yahweh instruction tó fáwọn Jew, òun náà la fẹ́ máa fi run, tó lè yẹ pé that book did not even mention any of our forefathers. So Olódùmarè àti Yahweh, they are not the same. I tell people, don't feel offended. Mi ní kó má ṣe Islam ẹ, mi ní kí bàbá má ṣe Christian wọn o, bàbá kí bàbá mọ̀ pé Jehovah o kì í ṣe Olódùmarè o. Jehovah o kì í ṣe Olódùmarè o. Jehovah àwọn Júù o kì í ṣe Olódùmarè. Mo tún sọ lẹ́ẹ̀mẹ́ta o. Yahweh o kì í ṣe Olódùmarè. Allah o kì í ṣe Olódùmarè o. Onífá lolódùmarè. Ifá sọ pé ìṣẹ̀ṣe ni olórí orò ní ìwà ọ̀run. Òkun ṣúlẹ̀ gbẹlẹgbẹ ọ̀sáṣẹ́ àbí ṣé ọ̀sáṣúlẹ̀ aláṣọ̀rànṣọ ẹ̀jọ́ ó ti sápá mi lórí báwo ní adífá fún aláṣọ̀rànṣọ, adífá fún ìṣẹ̀ṣe tí ń ṣe olórí orò láyé, abù fún ìṣẹ̀ṣe tí ń ṣe olórí orò ní ìwà ọ̀run. Ìwà ọ̀run nílé Olódùmarè. Kí ni wọ́n sọ? Ìṣẹ̀ṣe ni olórí orò ní ilé Olódùmarè. Tí a bá sọ pé a ti mọ, tá a bá ti mọ, tó wáyé pa ti mọ eléyìí ni, Wọn ò ní lè fi Jésù gbá wa wípé Christianity ló lórí orò nílé Yahweh nìyẹn o. Ṣùgbọ́n nílé Olódùmarè tàwa o, Ifá ti sọ fún wa pé ìṣẹ̀ṣe ni olórí orò ní ìwà ọ̀run. Àwa dẹ̀ fi ìṣẹ̀ṣe wa àfi ń boast. Gbogbo alára àwọn òyìnbó tó gbà ṣẹ̀ṣẹ̀ pé wọ́n ń bọ Ògún, wọ́n ń bọ Ṣàngó, wọ́n ń bọ Èṣù. Gbogbo ìlú ló lórìṣà tí wọ́n ń bọ. Everybody doing the same thing. Àwọn tó ń lọ lá òbò olóbò, òbò tí wọ́n ti fi ṣe, wọ́n ti ṣe sí shape òkúta, tí wọ́n dẹ̀ ń la, tí wọ́n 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 dẹ̀ sọ pé wọ́n dẹ̀ ń condemn àwọn tó ń ta epo sí orí èṣù. Àwọn yẹn ń fi òróró sí orí títí wọn. Á rí o, á rí o. A dẹ̀ wá láti Mẹ́kà. DNA sọ pé àwa láti Mẹ́kà o. Gbogbo àwọn ìtàn yẹn is a face out, torí pé oorun ti ń kùn mí sí, kò dẹ̀ ní dá kí n sùn lọ lórí nǹkan tí mò ń ṣe yìí. Ní ancient days, àwọn tó sọ ìtàn creation pọ̀ o. So Allah kì í ṣe Jésù, òjíṣẹ́ Olódùmarè fún wa o. Iṣẹ́ Saturn ni Jésù jẹ́ o. Saturn ló ní 12 star. Saturn, bàbá Fádàrẹ wà ń bí. Saturn ló ní 12 star o. Òun ló ní 12 star o. Odù 16 lolódùmarè ní wọn ń ṣe kan náà. Send me a private, send me. Mi ò mọ̀ sórí o. Mo ní WhatsApp number tó pọ̀ o, mi ò dẹ̀ mọ̀ kankan sórí. Àwọn eléyìí tí mo mọ̀ sórí, mo ti lose àwọn nọ́mbà wọ̀nyẹn. I lost those numbers. I lost two numbers. I know those one. Mo mọ̀ àwọn yẹn sórí, mo lè kọ́. I don't know, mi ò mọ nọ́mbà mi lórí. When you send me a message, I will send you my number. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi, mo dúpẹ́ o. Ìgbìyànjú, ẹ ṣé. Sarah Johnson, Yorùbá Tóyìn, mo dúpẹ́. Rónkẹ́ Abáṣà, ẹ ṣé. Ifádàrí, ẹ ṣé. Ifákóredé, mo dúpẹ́. Adémàmà, ìpìlẹ̀ ọ̀rọ̀. Mò ń bọ̀ ná, kí n ṣe orúkọ àwọn tí mo máa rí. Roland, ẹ ṣé o. Adélèrè Fọṣùn, ah, bàbá mi, mo mà ṣe ń rí yín mà ní mi tẹ̀wọ̀n kẹwàá ń bí. Bàbá Gbádébọ̀, mo rí yín o, ẹ ṣé o. J Johnson, ẹ ṣé. Josie Johnson, màmá mi Ajíbọ́lá, babaláwo Fáṣẹ́gun, ẹ wò ó, kíní ẹ ti gbórí lọ. Òjìgìrì ìgbìyànjú, the effort, ẹ ṣé gbogbo ilé, mo dúpẹ́ gan. Ẹ má bínú. Màṣá, mo rí màṣá kan sìn. Simeon Adébísí, mo ń kí yín báyìí because tí bá mo máa gbàgbé àwọn nǹkan tí mò ń sọ. Lánrewájú Ọlájùwọ̀n, ẹ ṣé. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. A kò gbórúkọ wá mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú gbogbo. Olúwayẹmísí Babátúndé, ẹ ṣé gbogbo ilé. Ẹ má bínú gbogbo ẹni tí ì bá dárúkọ wọn, ẹ jọ̀ọ́, kò gbórúkọ yín wá mọ́. Bí mo dẹ̀ ṣe ń ṣètò lọ yẹn, tí bá ní kí n máa kí yín, mo máa gbàgbé àwọn ọ̀rọ̀ tí mò ń sọ. So ẹ má bínú, ẹ jọ̀ọ́. Tí mo máa gbàgbé àwọn ọ̀rọ̀ yẹn ni, kò dẹ̀ ní dáa. So a nílé ètò tá a wá ṣe ò ní lè ṣe kínní. Ẹ ṣé o. Ànílà Báṣọ̀run Gáà, thank you so much. Ẹ ṣé gan ni. A ní láti fi bí mo ṣe wà, oorun ti ń kùn mí, kò dẹ̀ ní dáa kí wá oorun yẹn ti ń kùn mí gidi gan, ojú mi ti ń dim. So kó tó di pé mo lọ sọ kọ́tọ̀kọ̀tọ̀ ẹ̀, á better ká fi ètò yẹn ká fi. Bẹ́ẹ̀ ni bèbí ti ṣẹ́jú, no more MFM. Ọlá Ìdòwú, ókè, ó dẹ̀ para àwọn tájọ wà. Ẹ ṣé. I will send it later, not now. Láti mo lè padà kọ sára comment. Orúnkún mi ì mọ̀ sórí. I don't know it. Àwọn nọ́mbà tí mo mọ̀ sórí, mo ti lose wọn. Mo ti lose àwọn nọ́mbà tí mo mọ̀ sórí, mo ti lose wọn. Okay, ẹ má bẹ̀rẹ̀ pé mo ti ń yán, oorun ti ń kùn mí. Ó dìgbà kan náà,